Àjàyí òòṣà.
It's been a while, people believe the fact that the mere coming together of a man and a woman in marriage suggests the love between them. This is just of little importance what love really suggests. It's got to do with understanding, perseverance, and real trust. Indicating that God-like love should be in place. And our brought us to the compilation of this very one called, yeah, gbọ́ tèmi ṣàwádé wádé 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 dé da da dé da dé. Yeah, bí mo bá lọ o, bí mo bá bọ̀, má ṣe rántí olólùfẹ́ mi, olólùfẹ́, yeah, olólùfẹ́ mi. Bí mo bá ràjò, pàdé lé mi o. Olólùfẹ́ mi, ṣebí ìwọ lọlọ́rọ̀ mi, ìwọ yé, ìwọ ló nífẹ̀ẹ́ mi, olólùfẹ́, yé, olólùfẹ́ máa ṣe gbọ́ tẹ́lẹ̀ gan alábòsí, ìwọ yé, ìwọ ló nífẹ̀ẹ́ ṣàbàràbàrẹ̀ bàrẹ̀ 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 ta. Shabba-dabba-da-da-da-da-da-da. Shabba-dabba-da-da-da. Shabba-dabba-da. When love exists in various families, certainly there'll be peace all over the places. Àwẹ̀ ṣe bọ́dẹ̀ ọdún bí ìgbẹ́ nílùú rí. Ara ṣe bí ilé, ilé láti ń kẹ̀ṣọ́ ròde.
Hey, when true love abounds in our communities, there'll be absolute freedom and liberty. Ara mi sẹ́ ẹkú ti mọ̀ pé bóde òdùn kò sọ́mọ tálíkà tí ó ròde ẹmu.
Ó ṣe o.
Fẹ́ràn ọmọ nìkejì dákun yẹ kó gbọ́ tèmi ṣọ́bàdébàdé bàdàdàdà bàdìdà. Ṣubídùbídà ṣubídùbídà ṣubídùbídù ṣubídùbídù ṣẹ̀dá pẹ́rẹ́dẹ́dàdà dàdìdà. Olólùfẹ́ mi dákun jọ̀wọ́ o, olólùfẹ́ mi gbọ́ tèmi o dákun, olólùfẹ́ mi dákun jọ̀wọ́, olólùfẹ́ mi gbọ́ tèmi o dákun. Jọ̀wọ́ olólùfẹ́ mi dákun jọ̀wọ́, olólùfẹ́ mi gbọ́ tèmi. Oya parare oblare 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 oblare. Shabadada pa para pe pare pa para de ra da. Ay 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 ay, ah, oh yo yo yo, oh yo yo yo. Shabare bare pa para pe pare pa para pe ra ta.
Thank you very much, AJ Sequential. On the bandstand has been AJ Sequential. Femi Ajayi, who trades by the name AJ Sequential, has been treating us with nice, delightful African songs in the last few minutes. And he will be doing a lot more of that in the course of the evening. Ladies and gentlemen, if you are here for this closing session, which also serves as a celebration of the 30th anniversary, the 30th anniversary taking place on the 34th year of a distinguished institution like IFRA-Nigeria. Please come around. Let's get this evening moving. Please come around and take your seat so that we commence the informal enjoyment of tonight. My name is Rocco Iwinla. I shall be anchoring this event tonight. Bring it up a little, bring it up a little. Sound. Bring it up, bring it up, bring it up. Thank you. So if you can hear me now, I'd like to crave your indulgence to come straight into the courtyard of the Institute of African Studies of the University of Ibadan, where we are gathered tonight to formally close these 2 days of a conference where we are asking ourselves, we come the final frontier of the decolonization of knowledge with digitization. Are we at the beginning of it, or this is just one little terminal, one little bus stop, one small airstrip from where we take up for another round of journey? His Excellency, the Ambassador of France to Nigeria, is here to grace this occasion. His Excellency, Jerome Pasquier. Please give it up for him. He will be joining us downstairs presently. The two host directors should also join us. The Vice Chancellor is in attendance, just so as the Provost, College of Medicine, the University of Ibadan. Tonight is a night of merriment, it's a time of enjoyment. We want to loosen up.
After 2 days of speaking very serious, earth-shaking, after 2 days of speaking earth-shaking variants of the English language. Now, let's speak in the language of music. And I don't want the band to at any time, all through this night, I don't want the band to at any time recline. This show ends at about 8 o'clock, and it is your show. Please, AJ Sequential, come up now while we allow our people to settle in, maybe in the next 5 minutes. And then we'll continue with very little talks, like I promised you, very little talks. We are here to basically have fun. Please enjoy yourselves. AJ Sequential, the floor is yours.
Sound. Hey, sissy, she do. You know this shit. Plenty husband is too much. Plenty husbands without money. If you must go, nobody cares, nobody cares, nobody cares. If you marry taxi driver, I don't care. If you marry taxi driver, I don't care. If you marry taxi driver,
I don't care.
I marry taxi
driver, I don't care.
Oh, if you marry taxi driver, I don't care. If you marry taxi
driver, I don't care.
If you marry railway driver, I don't care.
If you marry
taxi driver. On the trumpet, Joshman. Sissy Shiru, you know the shame. Plenty husbands is too much. Without money, if you must go, nobody cares, nobody cares, nobody cares. If you marry taxi driver,
I don't care.
If you marry taxi driver,
I don't.
Oh, if you marry railway driver,
I don't care.
If you marry taxi driver, I don't If you marry taxi driver, I don't care.
care.
If you marry taxi
driver, I don't care.
If you marry taxi driver,
I don't care.
If you marry taxi driver,
I don't care.
Taxi G.
Love way, love way, love way. Owere maro ni love way, efuere mo. Atụ Owere, atụ Owere, efere mo ayama. Adure, adure yele. Adure, adure yele. Eledukwu asọmata onye ọma ọ dịka pawuda. Eledukwu asọmishi onye ọma ọ dịka biyi. Eledukwu asọmoko onye ọma ọ dịka biyi o. Ee, ololo ololo adúríbèrìbè máa ká wọn ìwòriwo. Ee, ololo ololo adúríbèrìbè máa ká wọn ìwòriwo. Rosa Olerio, Rosanna Olerio, Rosanna, Rosa Olerio, Rosanna Olerio, Rosanna Olerio, Ọdịka dị mma. Adure Olerio, Adure Olerio, ololololo, Aduriberibe maka nwa. Iworiwo. Yes, sir. Wire. Shake 'em.
Shake up,
Shake 'em, shake 'em.
hold up,
Hold 'em, hold 'em, hold 'em.
hold up, hold up, well, well,
Like a this, like a that.
like this, Like that.
Shake your waist, shake your waist, shake your waist, shake your ass.
Shake your waist. Shake your body. Shake 'em well, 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 well. Shaka. Aha. Hallelujah. Like this.
Rosa Olerio, Rosanna Olerio, Rosanna Olerio, Ọdịka dị mma. Adure Olerio, Adure Olerio, ololo lolo, Aduriberibe maka nwa. Iworiwo. Yes, sir.
Ololololo, adúríbèrìbè máa ká wọn ìwọ́ríwọ́.
Aha, Ose, Josman.
Like this, like that, like this, like that, like this. Do, do, do like.
Shabba rabba, shabba rabba. Ẹ jẹ́ ká jó, ẹ jẹ́ ká jó, ẹ jẹ́ ká jó, ẹ jẹ́ ká jó, ẹ jẹ́ ká jó. Ẹ jẹ́ ká jó, ẹ jẹ́ ká jó. Ẹ jẹ́ ká jó, ẹ jẹ́ jó. Àgbà kò dìde jó. Ẹ jẹ́ ká jó, ẹ jẹ́ á jó. Ẹ jẹ́ ká jó, ẹ jẹ́ á jó. Ó yá, ẹ jẹ́ ká jó pàpàpàpàpàpàpà. Ẹ jẹ́ ká jó, ẹ jẹ́ ká jó. Ẹ jẹ́ á jó, ẹ jẹ́ á jó. Ẹ jẹ́ ká jó, ẹ jẹ́ á jó. Àgbà kò dìde jó. Kọ́mọdé gbọ́ ságo. Tèrè bá di fẹ́rẹ́fẹ́. Ká máa mú lẹ́sọ̀lẹ́sọ̀ ni. Ẹ jẹ́ á jó, ẹ jẹ́ á jó. Ẹ jẹ́ ká jó, ẹ jẹ́ ká jó. Ó yá, ẹ jẹ́ ká jó. Àní ọmọdé bọ́ ságbó, ẹ jẹ́ ká jó. Rọ́pò bọ́ ságbó. Ẹ jẹ́ ká jó, ẹ jẹ́ ká. Àgbà kò dìde jó. Ó yá, ẹ jẹ́ ká jó.
Tara.
Kárí ọmọ yìí.
Thank you.
Can I hear myself now? Thank you very much for that round of applause, no matter how little it is that is given to this wonderful band, Understand. Once again, this is Femi Ajayi, who trades under the name AJ Sequential. He's been dishing out a couple of tunes from that world famous genre from the West African coast known as High Life. And he's going to be doing a lot more of that tonight. Your Excellency, the Ambassador of France to Nigeria, Jerome Pascal, the Vice Chancellor, ably represented by the Director of International Programs, Professor Mrs. Aremu, the Provost of College of Medicine, Professor Omigbodun, the directors of the twin institutions, Institute of African Studies and IFRA, distinguished ladies and gentlemen. I am presenting this to you as a formal opening of the evening, but please, there is nothing about this evening that is intended, that is designed to be formal. We want to have fun. After 2 days of earth-shaking English, After 2 days of tremulous exchange of ideas by some of the brightest minds around, let us break down that facade of seriousness and untwine our waists and move our legs and be one with nature, with beautiful music and something to eat, a little of something to drink. Let's go home refreshed. My name is Rocco Ewenla, and I'm here not to bore you. I am just here to punctuate this moment of 31st. IFRA in Nigeria is 31st, but we are celebrating the 30th anniversary. IFRA-Nigeria, if you must be reminded, is one of the 27 outposts of its like that is under the Directorate of the Ministry of Foreign Affairs from France. And what they are essentially meant to do is to help in the cross-pollination of ideas among scholars, among researchers in the humanities and in the social sciences. And they do no less than that. I'm going to stick to my promise. There is a cake we're going to cut, so I'll crave the indulgence. AJ Sequential, some soft music to guide us through cutting this cake, and then you are going to forget I am here. I'm going to just leave you to have your fun. I'll be having my own fun too, by the way. So please let me call on His Excellency to lead us in the process of cutting this cake. We want him to be, we want His Excellency to be assisted in this process by the Vice Chancellor, ably represented by Professor Mrs. Aremu, who is also the Director of the Office of International Affairs, our Professor Omigbodun, our two twin directors, Vincent and Senayon, please join His Excellency. Some music, please, some music, please, some music, please.
To guide us to Bella, you want to lead them to the destination, the cake cutting location. So they are ready to move. Oh, we'll be on their way. Try playing. So now we're ready. Can they?
Ẹni ń bínú kó má bà bínú. Oníbàjẹ́ yé ṣe bàjẹ́ o. Aláàrù tó ń jẹ búrẹ́dì. Ṣàwórí rẹ̀ ló ń jẹ tí yóò mọ̀ rárá. Rárá, bàràràrà, bàrẹ́ bàràrà, bàràrà. Ẹni ń fẹ́ sáré kó mi àsáré. Má dẹni tó ń sátìrẹ̀ lẹ́sẹ̀ mú. Aláàrù tó ń jẹ búrẹ́dì. Ṣàwórí rẹ̀ ló ń jẹ tí yóò mọ̀ parara. Parara, parara, para parada, parara.
Femi, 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 ṣé wàá take picture yìí? Ṣé wàá take picture yìí?
Arónípín rántí iwájú.
Oníṣẹ́ wàá take picture.
Ayé lè yí padà bó dọ̀la o. Aláàrù tó ń jẹ búrẹ́dì. Ṣàwọ̀ orí rẹ̀ ló ń jẹ tí yóò mọ̀ parara.
Ṣáwọ́ rẹ̀ tí kò mọ̀.
Parara, parara, para parada. Ìwọ jàgùdà yéé gbé wìrì mọ́. Ìrẹ́ apànìyàn rántí ẹ̀san. Aláàrù tó ń jẹ búrẹ́dì. Ṣàwórí rẹ̀ ló ń jẹ tí ó mọ̀ rárá. Rárá, pararara, parẹ́ parada, tírada bàdàdà. Èdè òyìnbó kì í ṣe ti bàbá mi. Wọ́n ní ń pe katapila eyín mẹ́ta fò ṣanlẹ̀. Mo kò òyìnbó títí mo gba sárífíkẹ́ẹ̀tì. Ajé kò lálẹ́ ṣẹlẹ̀ láti ṣí. Good morning, sir.
Adúpẹ́ mo gbóyìnbó. Good morning, sir. Adúpẹ́ mo gbóyìnbó.
Oh.
Good morning, sir. Adúpẹ́ mo gbóyìnbó.